Sí ọ̀dọ̀ daddy àti mummy rẹ kejì, o ti dé ọ̀dọ̀ daddy àti mummy rẹ àkọ́kọ́. Ó yà wọ́n ọ̀rẹ́ rẹ̀. Wọ́n lè máa bọ̀, ẹ má pọ̀ mí sílẹ̀. Torí wípé mo pè wọ́n pé kán tẹ̀lé ẹ dé Ìbàdàn, tí wọ́n fi gbogbo nǹkan tí wọ́n ń ṣe sílẹ̀, tí wọ́n fi dé ìlú Ìbàdàn. Mo fẹ́ kó o wá appreciate wọn. Ìdúpẹ́ àkọ́kọ́ ni pé mummy tí wọ́n ṣe ọlọ́kọ̀ rẹ̀ wá sáyé, daddy náà tí wọ́n ṣe ọkọ̀ rẹ̀ wá sáyé, mo fẹ́ kó o kí wọn pé wọ́n tọ́jú ẹ láti inú oyún títí di àsìkò yìí tí wọ́n fi train ẹ tó lọ from kindergarten títí títí tó fi gba gbogbo oyè kámọ́kà ló ṣe ju àwọn èèyàn wà wá dọ̀bálẹ̀ wà kí wọn, daddy àti mummy.
Ẹ ṣé o, ẹ̀yin òbí mi. Mo dúpẹ́ o, bàbá mi o. Ẹ fún mi l'education, ẹ tún ṣègbéyàwó. Ẹ fún mi l'education, ẹ tún ṣègbéyàwó. Mo dúpẹ́ o, òbí mi o, ẹ kú ládùúrà.
Ó daddy and mommy said.
Ní orúkọ Jésù, ní agbára Jésù Kristi, Bàbá wa àti Ọlọ́run, ayérayé ẹni ìyanu, a fi ọwọ́ yín sílẹ̀ ó wáyé, adájọ́ ọjọ́ dé, adájọ́ ọjọ́ pọ̀, olúwa ìdájọ́ lọ́wọ́, ẹ̀jẹ̀ tí búburú kan kó ṣẹlẹ̀ nínú ilé wa tàbí ní ìdílé àwọn Àkànbí. Olúwa gba ọpẹ́ wa. Olúwa bàbá ọmọ, Olútọ́lá tó wà níwájú yín báyìí, a fi lé ìwọ Ọlọ́run lọ́wọ́. Igbá tí a fi lé yín lọ́wọ́ kò fọ́. Bẹ́ẹ̀ ni àwo tí a fi lé yín lọ́wọ́ kò fà. A mọ̀ pé nígbà tí ẹ dá Tọ́lá, ẹ ní ìpinnu fún un. Ìwé mímọ́ sọ wípé, "Wò ó, mo ní ìpinnu rere fún ọ. I know the plans I have for you, says the Lord. It is not of evil, but of good, and to bring you to an expected end, to give you a future and a hope." Olúwa bàbá ọmọ ẹ̀mí, a gbé Tọ́lá wá sí iwájú yín. Olúwa, ẹ bá wa gbàdúrà fún un. Olúwa, ẹ bá wa gbàdúrà fún un. Iṣẹ́ tó ń ṣe kó má dìṣẹ́ mọ́ lọ́wọ́. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, iṣan ara, ẹ má fi dè mọ́lẹ̀. Kí orí ẹ̀ kó má gbàbọ̀dé. Kí àgọ́ ara ẹ̀ kó má gbàbọ̀dé. Ohun tó ń ṣe lónìí, bàbá, ẹ má jẹ́ á ní regret kan bó ti wulẹ̀ kó kéré mọ́. Ẹ̀yin ni ẹ jẹ́ a fi ọjọ́ tí ó rí tó, a fi ọjọ́ náà, a fi hallelujah kí ọjọ́ náà káàbọ̀. Olúwa wa, ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n rí ara wọn torí pé ẹ ti so wọ́n pọ̀ láti from the foundation of the world. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, Jésù Kristi, ẹ má jẹ́ kí èṣù kó yà wọ́n nípa. Èṣù, ẹ má jẹ́ kó yà wọ́n nípa. Ọmọ rere ní èrè ìgbéyàwó, bàbá, ẹ bá wa fi ọmọ rere sáàárín wọn. Èso ìbùkún ní kó ti ara wọn jáde. Àwọn méjèèjì, ẹ wá bá wa súre fún wọn. Kí ayé kó má ṣe ṣèkà sí wọn. Kí orí wọn kó má gbàbọ̀dé fún ọ. Kí àgọ́ ara wọn kó má gbàbọ̀dé àìsàn. Gbogbo ibi tí wọ́n bá kọjú sí, Olúwa bá wa pè ní ọ̀nà fún wọn. Àwa náà, àwa òbí wọn, bàbá, ẹ má jà kánjú kú. Ìdílé Àkànbí, a fi lé yín lọ́wọ́, bàbá, ẹ má jẹ́ ká rí ohun ọ̀fọ̀ níbẹ̀. Ìdílé àkọ́bí, bàbá, ẹ má jẹ́ ká rí ohun ọ̀fọ̀ níbẹ̀. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, ká máa ríra, ká máa jó mọ́ra. Ká rántí ọjọ́ òní, ká máa kí hallelujah. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, máa fi òbí tó wọn àti Tọ́lá lé lọ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Iṣẹ́ wọn kó má dìṣẹ́ wọn mọ́ lọ́wọ́. Má jẹ́ wọn pàdé lénìí. Má jẹ́ wọn ṣílẹ̀ tẹ Ọlọ́run. Má jẹ́ wọn taṣọ àgbà mọ́lẹ̀. Inú wọn dùn ní ìsinsìnyí, bàbá, jẹ́ kí inú wọn ó dùn dálẹ́. Má jẹ́ kó ọmọ aráyé ó ṣèkà sí wọn. Bàbá ọmọ ẹ̀mí bá wa dì wọ́n mú. Ògiri wọn má jẹ́ ó lanu débi aláǹgbá ò ní ráyè wọbẹ̀. Ṣàánú fún wọn, bùkún wọn, kí á lè máa yìn ọ́ lógo. Jésù Olúwa wa.
Tó lọ sí ọ̀dọ̀ bàbá, màmá wa ń fẹ́ ká ṣe oríkì fún wọn. Àwọn ní ọmọ